Àrá sán.
Ó sán, ó sán.
Atẹ́gùn fẹ́.
Ó fẹ́, ó fẹ́.
Ìjìjà kò gbé wa lọ.
Ọlọ́run ọba wa o, ọba kan ṣoṣo ni. Wọn ò lè expect wa kárí wa ká pàdé ara ká máa yára wa láṣọ láéláé. Orúkọ mi ni Sheikh Ahmed Al-Labib Al-Abuhaji, wọ́n ń pè ní Sheikh Labib Lágbàjì, òun ni orúkọ mi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin ní àdúgbò Àgbàjì. Tá bá ní ká sọ̀rọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn, so nínú àgbọ́yé ẹ̀sìn ni kéèyàn fi àyè lẹ̀, kéèyàn dẹ̀ rọ ẹ̀gbẹ́ fún gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá. Àgbọ́yé ẹ̀sìn bẹ̀rẹ̀ láti bẹ̀rù náà. Ẹni tí kò bá gbọ́ ẹ̀sìn yìí yóò máa ṣe bí ajá àdìgbò lugi pé òun fẹ́ rẹ́ lẹ́sìn kan, òun fẹ́ ṣe kinní kan. Ẹni tá a bá rí, tá a bá bá jókòó pọ̀, báwo la ti fẹ́ bá sọ̀rọ̀? Nípa ọ̀rọ̀ Pásítọ̀ Ọládélé Genesis tí ó di awuyewuye tí wọ́n ń sọ káàkiri, kò sí nǹkan kan tá a lọ sí ń bẹ̀, a lọ sí kankan, a kì í ṣe chọ́ọ̀chì rẹ̀ la lọ. Àjọ pàdé níbi prógráàmù nínú àwẹ̀ ni. Òun ti débẹ̀ ṣáájú àwa. Mo rò pé wọ́n ṣe máa ń ṣe é nìyẹn lọ́dọọdún. Àwọn cooperative làwọn tí wọ́n ṣe prógráàmù yẹn. Èmi ò tẹ́ mọ̀ pé wọ́n pe Genesis náà. Ìgbà táwa yọ síbẹ̀, agbó ti kún, òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Mo sáà jókòó, gbogbo bó ṣe ń ṣàdúrà, gbogbo wa ń sàmì. Ìgbà tó di pé ọ̀rọ̀ kàn mí, ẹni tó pọ́n mi lé àwa dáa kí n mọ kàn lábùkù. Ẹni tó yẹ mi sí, tó pè mí léèyàn, dádì, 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 dádì ló ń pè mí títí fa sẹ́mọ́lé tó bí ní tó bí tí n bá tiẹ̀ jù lọ sẹ́yìn náà lájọ wà lára wa. Kí n wá gba ọ̀rọ̀ tèmi, kí n gba máìkì sọ wá dáa, kí n máa bu, kí n wá gbé sábẹ́ pé lórúkọ pé kò ń ṣe mùsùlùmí, kò bá mi kírun, kí n bẹ̀rẹ̀ sí nílẹ̀ lókù ọ̀rọ̀, kí n mọ ta lọ́fà gbólóhùn. Wọn ò kọ́ wa báwọn. Ètí mo sọ bẹ́ẹ̀ náà ojú pé mo ní àwọn ẹni Ọlọ́run ló máa ń ṣe, àwọn wòlíì Ọlọ́run ní máa ń ṣe bó ṣe ṣe yìí, nítorí pé gbogbo ọ̀rọ̀ tí ń sọ ń dá wa padà sí ìpìlẹ̀. Ìrántí gbà tóun náà ń bẹ ń tálíkà, gbà tóun ń gbé di bọnú sálángá, ìrántí gbà táwọn ń gbé ilé kọjú sí mi kọjú sí ọ, ìrántí gbà náà. Mo wá rántí pé bẹ́ẹ̀ ni bàtà wa náà ń gbé Kòròdú, irú ẹ̀ bẹ́ẹ̀ ó sì mí náà bẹ́ẹ̀ pé ah, ẹni yìí bó ti tóbi yìí wá ń sọ̀rọ̀ eléyìí lásìkò yìí. Ló jẹ́ sọ pé àwọn ẹni Ọlọ́run, àwọn wòlíì Ọlọ́run náà máa ń ṣe báyìí. A lè bá ìjẹni Ọlọ́run lára tálíkà, a lè bá lára olówó, a lè bá lára ẹni tí kò jámọ́ kankan, a lè bá lára ẹni tó jámọ́ kankan. Ìjẹni Ọlọ́run kò ní àdírẹ́sì kan àbí kò ní nǹkan kan, àmì kan tá a lè fi dá a mọ̀ tó ju pé Ọlọ́run ló mẹ́ni ẹ̀ lọ. Pàtó yá, mo tún sọ gbólóhùn kan yìí pé Ọlọ́run recognize wọn, àwọn Christian nínú Al-Qur'an. Ọlọ́run mention wọn ni mo fẹ́ wí. Ó mention wọn, ó sọ̀rọ̀ nípa wọn pé a lè jẹ oúnjẹ wọn. Ó sọ̀rọ̀ nípa wọn pé iná ló fi fa wàhálà ọ̀rọ̀ oúnjẹ Christmas, ṣe kí oúnjẹ Christmas táwọn fáńdé òní pé oúnjẹ Christmas, oúnjẹ Christmas, pé wọ́n bá sọ oúnjẹ Christmas àwa lè jẹ, a ní gbé sórí pé oúnjẹ Christmas ni oúnjẹ Christian. Christian ṣe oúnjẹ a dẹ̀ jẹ. Al-Qur'an ní a lè jẹ oúnjẹ Christian, a lè fẹ́ ọmọ wọn. Ẹn tá a lè jẹ oúnjẹ rẹ̀, ẹn tá a lè fẹ́ ọmọ rẹ̀, sáà lè bá ṣe. Kéèyàn tó fẹ́ ọmọ yàn yóò sábà yàn sí náà ni. Kéèyàn tó jẹ oúnjẹ yàn yóò bá yàn sí náà ni. Definitely a lè jọ lọ, a lè jọ bọ̀, a lè jọ jí, a lè jọ sùn, a lè jọ kíra wa, a lè jọ ṣòwò pọ̀, a lè jọ búra wa ní nǹkan, a lè jọ wálé ara wa. Ẹnu nǹkan ẹ̀ ọ̀kan tá a lè jọ ṣe ni pé ká jọ lọ ṣèsìn. Ibi ìsìn náà láti yàtọ̀ síra wa. So tí wọ́n bá fẹ́ sísìn wọn, tí wọ́n bá kèmí sí ṣọ́ọ̀ṣì, ó lè lọ ṣọ́ọ̀ṣì tí ń lọ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì, kí kò sọ fún wọn pé wá ilahukum ilahun wahidun, pé Ọlọ́run ọba wa o, ọba kan ṣoṣo ni. Wọn ò lè expect wa kárí wa ká pàdé ara ká máa yára wa láṣọ láéláé. Ibùrù ló ní hallelujah, Ọlọ́run tóbi ní nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Allahu akibaru, Ọlọ́run tóbi. Mo sọ bẹ́ẹ̀ náà jẹ́ náà, but wọ́n á sì mí gbọ́ kankan. So a lè pe nǹkan mí ní Ọlọ́run. Ọlọ́run tóbi tá a wí, a sọ pé Ọlọ́run tóbi o, ó wá pín ẹyọ kan náà ni tí ń jẹ́ Allahu, ọba tó dá gbogbo ayé.
Ìṣọ̀lá bàbá ẹbí sì ń bẹ kárí.
Ń bẹ,
Kàrísà ń bẹ. Ìṣọ̀lá bàbá wọn.
Ó tó.
Ó tó bá wọn.